Kẹ́ ẹ kọjá lọ sáàrin àyà kan níbẹ̀. Please help them. Ẹ má jẹ́ ká ṣubú. Ẹ má jẹ́ ká ṣubú. Are you ready? Lórúkọ Jésù.
In the name of Jesus.
Lórúkọ Jésù. Ariwo ló bàbá mi.
My Father.
Ah, ṣe bẹ́ẹ̀ ṣe lè kéde lé.
Is that Is that the best?
Bẹ́ẹ̀ ṣe lè kéde lé. Gbé ọwọ́ yẹn sókè, gbé sókè.
Raise up your hands. Raise it up.
Àpẹẹrẹ ẹgbẹ́ òjòwọ́ jẹsẹ̀ fọlọ́run nìyẹn.
Are you signifying that you
Bàbá mi o.
My Father.
Jẹ́ kí iná bọ́ọ̀lù ogun tí mo gbé wọ bí.
Let your fire fall on the
Ó yá àdúrà. Máa kọ́ bẹ́ẹ̀ alẹ́ máa ṣàyẹ̀. Yes, Lord. Yes, Lord. Bring that lady. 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 Masaka balẹ̀ mọ̀ ṣàyẹ̀. Yes. Ẹ mú arábìnrin yẹn wá.
Bring that lady. Bring that lady.
Masaka bọ́lẹ̀ masaka. Ẹ̀kẹ́ ẹ̀kẹ́. Oh my God. Jésù. Olúwa. Ẹ go back, go back.
Just leave her. Let
Masaka poli masai. Raina kapoli masia. One, two, ina. Liver. Liver where is from?
I feel it.
Kapoli aba rubi. Indani kapoli masketa. Indini kapoli. Ah, sawale, sawale.
Raise up your hands. Raise it up.
Wà kẹ́lọ́ wọ̀kẹ́.
You shout on top of your voice.
Wà gbẹ́ iná yẹn nígbà mẹ́ta.
You shout a fire thrice.
Wà ní iná o.
Fire.
Iná o.
Fire.
Àràgbára sàn.
Thunder of power strike.
Iná bọ́ọ̀lù bẹ́ẹ̀.
Fire fall on me.
Ọwọ́ ilé wa jáde lára.
The hand of my family.
Ó yá àdúrà.
Orúkọ Jésù. Iná, iná, iná.
Yes.
Àrà agbára sá.
Yes.
Iná bọ́ọ̀lù mi. Ọwọ́ ilé wa jáde lára mi. God told me the night 2 days ago.
Ó ní ọmọ àsọmọ́lẹ̀ méjì ló wà.
Said son, how there are two ways of tying people down.
Àwọn tó fẹ́ gòkè tí ọ̀tá sọ̀rọ̀.
How there are people who want to accept, but
Ó ní wọn ò dókè, ẹsẹ̀ wọn ò tó lẹ̀.
They are neither here nor there. They were suspended.
Àwọn tó fẹ́ tẹ̀síwájú tá a sọ mọ́lẹ̀.
Those who want to progress and they change, they cannot go forward, they cannot go backward.
Wọ́n ò lè lọ, wọ́n ò lè dúró. Ó ní kí ló fà á, Olúwa?
And I thank God why.
Ó ní àwọn kan wà tí Ọlọ́run dá.
The Lord said there were some that He has created.
Ó dá wọn pé kí ayé wọn sáré.
He had created them that their life will make progress.
Ọ̀tá fẹ́ pa wọn, wọn ò ṣe pa.
The enemy tried to kill them, but they cannot.
Ọ̀tá ní àwọn lè pa.
And the Lord said, the enemy said, "Let's tie them down."
Ẹ jẹ́ á so mọ́lẹ̀. Ẹ jẹ́ ká.
Let us shout.
Ó ní ó gbé orúkọ Jésù.
You shout the name of Jesus.
Ẹ̀yin agbára ilé wa tó so mí mọ́lẹ̀.
Powers of my family that tied me down.
Olófin máa kó ọdún kíyàn.
That is why you have to leave that place.
Ó ní gbọ́ ọ̀rọ̀ Olúwa Jèhófà.
Hear the word of the Lord God Jehovah.
Ẹ̀já.
Break.
Ó yá àdúrà. Mi ò gbọ́. Ah, Jésù Olúwa wa.
Amen. Fire.
Mi ò gbọ́ iná yìí. Jésù Olúwa wa.
Amen. Fire.
Wá wọ́ dojúkọ nìkan báyìí.
Or face somebody.
Ṣe báyìí.
Get yourself a partner.
Ṣe báyìí. Bí ẹsẹ̀ sọ́tò kò pèsè.
Raise up your leg.
Mi ò ní ọdún mọ́.
Prep yourself. Don't hold anybody.
Mi ò ní ọdún mọ́.
Don't hold anybody.
Wọ́n ní agbára tí mo pàdé tí mi ò lè lọ mọ́.
The power that I met that stagnated my life.
Iná sọ lára ẹ̀.
Fire of God locate such a power.
Tó o bá ti ń gbóhùn ẹ̀ tó wà wájú ẹ̀, o sì wọ́n nìyẹn.
If you hear the voice of your neighbor, you are expected Fire of God locate the power.
Ó ní iná sọ lára ẹ̀. Ó yá àdúrà. Mi ò gbọ́, mi ò gbọ́. Agbára tó dá mi dúró. Agbára tó dá ayé mi dúró. Aha, aha. Agbára tó dá iṣẹ́ ìrẹsẹ̀ mi dúró. Mi ò gbọ́, mi ò gbọ́. Jésù Olúwa wa.
Amen. Fire.
Bàbá, mo fẹ́ kẹ́kẹ́.
I want you to shout, please.
Ẹ̀kẹ́ bí Èlíṣà kí mantle Èlíjà bọ́ sí lọ́rùn.
I want you to shout like Elisha did and he received the mantle of Elijah.
Ẹ̀yin ẹ̀yẹ, mo fẹ́ kẹ́kẹ́.
I want you to shout, people of God.
Ẹ̀kẹ́ kí ilẹ̀kùn ṣí.
Oh, pray and scream that God Without the head making noise, the heavens had been commanded not to.
Láì sí ariwo láyé. Wọ́n ti pàṣẹ fún àwọn ọ̀run pé kí wọ́n sílẹ̀. Kéde ní.
You will love to shout.
Wà bí orúkọ Jésù yára.
You shout the name of Jesus like thunder, and you call the fire.
Iná yẹn máa jáde. Ìwọ agbára tó dá mi dúró.
Powers that stagnated me.
Kí ló dúró ṣe?
What are you waiting for?
Iná sọlá rẹ̀.
Fire of God, look at it.
Iná sọlá rẹ̀.
Fire of God, look at it.
Iná sọlá rẹ̀.
Fire of God, look at it.
Ọ̀yà yá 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 yá. Láìpẹ́ láìpẹ́.
Fire.
Ayé rí agbára tó ga jù tí òfin jọlúwa, agbára tó ga jù fi yanjú ọ̀rọ̀ mi ọ̀yọ́ lásán.
Raise up your Jump up.
Wàrà sókè. Wàrà sókè kí ló padà. Àbá. Wàá gbé Jésù tó.
You will shout the name of Jesus.
Wàá kéde.
You will scream on top of your voice.
Òmìrán tí mo kàn ní koríta àṣeyọrí.
The giant I met at the junction of my breakthrough that says no.
Tó ní no. Bíbélì pé a sọ iná kalẹ̀ ní Íjíbítì sí ìlú òmìnira lọ́la.
The Bible says fire will come down No shall be rendered.
Àǹfààní ọ̀yà. Òmìrán tí mo kàn tó ní no.
The giant that I met that said no.
Wàá sì wá yí ojú ẹ̀ padà.
You will turn back and you will squeeze your face.
Ojú ẹ̀ máa lé gan ni o. Wàá máa sọ yín bọ̀ iná sọ́lá rẹ̀.
Let the fire of God locate such a giant.
Wọ́n máa ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́.
Don't bother about your neighbor.
Mú òmìrán yẹn balẹ̀.
Make sure the giant is fallen.
Wàá gbé orúkọ Jésù.
You shout the name of Jesus.
Wàá gbé iná lẹ́ẹ̀kan sọ.
You shout the fire one.
Òmìrán tí ayé mi kàn tí ò lọ́wọ́.
The giant that my life met and cannot progress.
Iná sọ́lá rẹ̀.
Fire of God locate such a giant.
Ọ̀yà yá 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 yá.
Orúkọ Jésù. Iná.
Ṣé báyìí. Ṣé báyìí. Jésù Olúwa.
Amen. Fire.
Ṣé báyìí. Ṣé báyìí. Ewé táyé torí mi já.
Ewé táyé torí mi já.
Egbò táyé torí mi wọ̀.
Egbò táyé torí mi wá.
Òkè táyé torí mi wọ̀.
Òkè táyé torí mi wá.
Táyé torí mi já. Táyé torí mi wá. Táyé torí mi já.
Olúwa ní kó má yà ọ́ lẹ́nu.
The Lord said, "Don't be surprised."
Bí o ti ń pàtẹ́wọ́ yìí, ìrora jáde.
As you are clapping, The pain is gone.
Sí ara ẹ̀ wò, sí ara ẹ̀ báyìí.
Check your body.
Sí ara ẹ̀ báyìí.
Check your body.
Obìnrin yẹn kó sí ara ẹ̀ báyìí.
Let that woman check her.
Sí ara ẹ̀ báyìí.
Check your body.
Kò lè sí pẹ̀ mọ́.
The pain is gone.
Asaka pàlẹ́ bá ṣáìdá. Thank you, Holy Spirit.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Olúwa ní wúńdíá kan wà níbí.
The Lord said there is a young lady here.
O ti tọkọ ní.
You are marriageable.
O ò ní ọkọ.
There is no husband.
Ní gbogbo ìgbà tí o bá ti sùn, oúnjẹ ojú oorun.
Every time or you sleep, You will eat in your dream.
Kó máa bọ̀ bí.
Come right now.
Máa kapa lè bá ṣáìdá. Kapa. Kó máa sáré bọ̀.
Let the lady come right Ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Holy Spirit. This is the lady.
Obìnrin ọ̀hún nìyẹn.
Olele.
That is a Hurry up.
Sáré sí. Masaka paliba soda. Riaba mọ̀mẹ́ntọ́ mi wá mi.
I know the
Ẹ ò rí bàbá mi tó rán mi níṣẹ́ o.
Ẹ ó rí bàbá mi tó rán mi.
You are thinking of committing suicide because you are in debt.
Torí ogun gbèsè. Máa sáré bọ̀, ọkùnrin ni.
Right now, run to the The Lord says, Money is not your problem.
Olúwa gbé. Owó kọ́ ni problem ẹ̀. Iṣẹ́ ẹ̀ ni wọ́n ta lọ́fà.
All your business has been shot in arrow. Come right now.
Ibi máa sábọ̀.
Come right now.
Ọkùnrin yẹn wà níbí.
There's a man.
Wọ́n ní yes. Sáré tó o bá ti sáré Máa sábọ̀.
Hurry up, hurry up. Run, run, run.
Máa sàndàlíà.
He's thinking of committing Prostrate.
Dọ̀bálẹ̀ sílẹ̀ lẹ̀. Masaka. Kàtàkàtà dúró, ọ̀run fi ṣẹ́rọ bàbá lọ́wọ́. Kàtàkàtà dúró, ọ̀run fi ṣẹ́rọ bàbá lọ́wọ́. Òkú dàláyé, ariwo sọ lókè òye. Kẹta aráyé mọ̀, mi sẹ́ áńgẹ́lì. Ẹgbẹ́ náà kò ní òní. Ẹgbẹ́ náà kò ní òní.
Raise your leg, raise your leg.
Kàtàkàtà dúró, ọ̀run fi ṣẹ́rọ bàbá lọ́lá. Kàtàkàtà dúró, ọ̀run fi ṣẹ́rọ bàbá lọ́lá. Òkúta láàyè, ariwo sọ lókè òye. Kẹta aráyé mọ̀, mi sẹ́ áńgẹ́lì.
Kí leléyìí?
Mo rí ọwọ́ ń rìn lára gbogbo ènìyàn.
I can see a hand moving on the life of everybody.
Ó yọ àwọn bíi mẹ́rin kan lẹ̀.
But about four people that didn't receive that divine touch.
Mo ní Olúwa, kí ló dé?
And I said, "Lord, why?"
Ló bá ní wọ́n jẹ èèwọ̀. Wọ́n jẹ èèwọ̀.
The Lord said they have eaten the forbidden thing.
Èèwọ̀ wo?
Which forbidden thing?
Ó ní àyè èèwọ̀ ẹ̀jẹ̀. Báwo wọ́n ṣe jẹ́?
How did they eat the forbidden blood?
Ó ní sọ fún wọn, mo fẹ́ tú wọn lẹ̀.
Tell them I want to deliver them. I want to set them free.
Ó ní àwọn yẹn wà níbí yìí.
Those people are here.
Wọ́n bá ẹ̀jẹ̀ wọn ṣe pọ̀.
They had sexual intercourse with their family.
Yes, they were here. Máa ṣàkàpù ní bàṣà. Tí ó jẹ́ máa sábọ̀.
Close your eyes. Come, the Lord is ready to set you free. The hand is touching everybody.
Adélébọ̀ obìnrin wà.
There is a married woman there.
Gbogbo èèyàn díjú ẹ̀.
Close your eyes, everybody.
Obìnrin yẹn máa sábọ̀.
Let the woman come.
Sáré síbí.
In the name of Jesus.
Sáré síbí.
Hurry up, hurry up, I am expecting that woman.
Mo ń retí ẹ̀.
In the name The hand will not touch you.
Ọwọ́ yẹn ò lọ.
The hand will not touch you.
Ọwọ́ yẹn ò lọ.
The hand will
Gbogbo èèyàn kò díjú ẹ̀.
Close your eyes, everybody. Close your eyes. Close your eyes.
Orí ẹ̀ lọ ẹ̀. Ọba kọ́ba rẹ̀.
Your
Orí ẹ̀ lọ orí ẹ̀ lọ. Masaka balẹ̀ wá.
Close your eyes.
Silent ah.
Let there be perfect silence.
Yabariba.
Let there be perfect silence.
Màá torí yín sọ̀kalẹ̀.
I will have to descend because of you.
Màá sẹ́ndẹ̀ dé kaba.
In the name of the In the name of Jesus.
Ẹ jẹ́ mi mú dàbà. Mo pa á ní àṣẹ.
I decree.
Èmi dúró láàrin yín bí àmì.
I stand between you as a Every power that has stagnated your life.
Gbogbo ogun tó dá yín dúró. Lórúkọ bàbá máa tẹ̀
In the name of the Father, Son, and Holy Spirit.
Tó o bá di ijó ẹ̀ tó bá jáde tó bá lọ.
Close your eyes.
Iná parí ẹ̀ lọ́dọ̀ yìí.
Let the power of God complete it.
Máa lọ, máa lọ, máa lọ.
Go. Go.
Go, go, Go.
Go. Go. Go. Go.
Go.
In the name of Jesus.
Go. Masaka.
In the name of Jesus.
Release. Dakapa.
In the name of Jesus.
Ida. Kapuriba.
In the name of Jesus.
Baligabasa.
In the name of Jesus.
Yekembasada.
In the name of Jesus.
Riabolibasa.
In the name of In the name In the name of Jump up, jump up, jump up, jump up, jump up, jump up, jump up.
Ndaboliba. Jekeporiaba. Ju ara sókè. Ọ̀rẹ́ mi. Jesus. No. No. Very shallow. Jesus.
Ah,
Ah.
Jesus.
Agbára Ọlọ́run.
Power of God.
Ẹ ò lè kéré.
Can't you shout?
Mo fẹ́ kán máa gbọ́ ní UI.
I want people at UI to hear that something is happening right here and now.
Mo fẹ́ kán mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ bí. Asakaba leba sáyidá. Agbára Ọlọ́run.
Power of God.
Bọ́ọ̀lù odi ayé mi kò yá dànù.
Fall upon the wall in my life. Set God out.
Ó ní òṣìṣẹ́ mi nínú ìjọ kan rí tẹ́lẹ̀.
Is a worker In a church before, And you stole from the house of God.
Ó jí mi lówó. Èmi náà fi àmì sí la.
And God has placed a sign, a mark upon your life. The Lord said the person is there.
Gbogbo ẹ̀yàn díjú ẹ̀.
Please close your eyes, everybody.
Tó o bá máa jáde kí àmì lè tẹ̀.
If you don't bother, please come that that mark might be removed.
Eléyìí ló burú jù.
This is the most terrible.
Eléyìí sọ tó wà.
This is a terrible problem. The person is right here now.
Jáde now.
Come out now.
Tí bá kú lórí ẹ̀.
Now, once I jump over that, that is all.
Ó parí. Olúwa ló bẹ́ bí.
The Lord said the person here.
Àmì bẹ́ ní ara ẹ̀.
And he had placed a mark upon you.
Olúwa ni ó jà mí lólè.
The Lord said you robbed him.
Máa bọ̀ bí.
Please come now.
Ibi ló jáde wá.
You will come right out.
Tó o bá ti dójú ti Sátánì.
If you don't put the devil to shame, that is the luck.
Ó parí. Àmì yẹn yóò máa lọ ní.
And the mark will continue to go with you.
Àìsàn, mo wà ní Istanbul ní Turkey.
I was in Istanbul, In Turkey.
Mo ń lọ.
I was going.
Ẹnìkan wò mí.
And somebody was looking at me.
Èmi ò dẹ̀ mọ́ mọ́dẹ́ lọ.
I don't know.
Ó ní ẹ jọ̀ọ́ sà.
He said, "Sir, are you a Nigerian?"
Ó ní Nàìjíríà ní. Ó ní Yorùbá ní.
He said, "You're a Yoruba man."
Mi ò sọ̀rọ̀.
I didn't say anything.
Mi ò wọ́sọ Yorùbá.
I don't put on the Yoruba cloth.
Mo ní sí òsì.
I said, "Hope there is no problem."
Báwo lẹ ṣe mọ̀?
How do you know?
Ó ní àmì fi yín hàn.
He said the sign had showed you, you have a mark on you.
Àmì fi yín hàn.
The mark had revealed you.
Àmì bẹ́ lára ẹ̀.
There is a mark upon that person.
Bẹ́ẹ̀ ni Olúwa wí.
That is what the Lord said.
Olúwa ní láti ìgbà yẹn.
The Lord said right from that moment, you have never been happy for a single It's not you.
Inú ẹ̀ ò dùn rí. Ó dédé ṣe. Asasini.
It is that bewitchment. Come now.
Ọ̀nbẹ láàrin.
The person is right in there.
Bẹ́ẹ̀ ni Olúwa wí.
God said the Lord.
Olúwa ní fi ọwọ́ kan pẹ̀lú òróró.
The Lord said, just touch him with the anointing now that that mark
Tó o bá ti dú èyí ló burú jù. Ẹ lọ́wọ́ yín sókè.
If you are ashamed, that is, I want us to pray.
Ẹ jẹ́ á pray. Gbogbo ẹ̀yẹ di ojú ẹ̀.
Please close your eyes.
Nígbà tó wá fẹ́ wo ènìyàn Ọlọ́run ṣe ló ń dẹ́ṣẹ̀.
If you want to say the man of God, just do whatever you have to do.
Ìtí a bá ní kó ṣe ni ó ṣe. Bí a bá ti pray kẹ́ni yóò mọ jáde bọ̀.
As we are praying, let that person come.
Màá sọ̀kalẹ̀ torí ẹ̀ máa kàn gbà máa fi ọwọ́ òróró Olúwa kan orí ẹ̀.
I will touch you with the anointing of God and that mark will be You shout the name of Jesus.
Àmì yóò kúrò. Wà á ní orúkọ Jésù tó. Wà á pariwo iná.
You will shout fire.
Ó ní iná bọ́ọ̀lù mi.
Fire of God fall on me.
Kí mo wí?
Fire of God fall on me.
Lẹ́yìn ẹ̀wọ̀n lẹ́gbọ́n mi tó bá lè sọ̀rọ̀ kọ́ iná bọ́ọ̀lù mi.
Fire fall on me.
Ọwọ́ dúdú jáde lára mi.
Let the hand of evil get
Ó yá lọ. God bless you. Somebody, somebody, somebody. God bless you. Somebody, somebody. Sit down. Sit down. Maika Paulus. Barobia Barobia. Mo pa á ní àṣẹ ní orúkọ Jésù Kristi, a tú ọ lẹ̀, a tú ọ sílẹ̀, a tú ọ sílẹ̀, a tú ọ sílẹ̀, àmì jáde lára ẹ̀. Jésù Olúwa, àní ó gbé iná ní Jésù Olúwa.
Amen. Fire.
Ju ara sókè.
Jump up.
Àìsàn ṣé àwọn tó ṣẹlẹ̀?
Do you know what happened?
Ọlá sọ fún mi ní àná pé ọ̀tá fẹ́ fi òjò di ọ lọ́wọ́.
The Lord told me yesterday, said son, The enemy wants
Wọ́n ní a ó máa wò bó ṣe ṣe.
Then we'll see how you're going to go about it.
Mo ní àdàbí tó bá gbé mi gbogbo rẹ̀ Mi ò lọ bí.
And I said, well, if I called myself, I was seated by myself.
Ojú kò mi ni. Ọlọ́run ní jáde lórí ìkìlọ̀ pé.
And the Lord said I should go to the mountain to pray. I lifted up my hands.
Ọlọ́run òjò yẹn yóò rọ̀ bọ̀ tó yí ìgbà ìpadà.
The Lord said the rain will fall, but not at the
Ó lè kí ògo sí Ọlọ́run fún yẹn.
Glory, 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 glory.
Amen.
Amen.
Kí tó sọ̀rọ̀ Ọlọ́run láàrin 5 minutes.
I will pray within 5 minutes.
Mo fi ògbàdúrà.
I want you to still pray.
Àmì tó máa rí ní ọ̀sẹ̀ yìí.
The mark you are going to experience this week.
Ó rí pé àṣetì ayé máa dàṣeyọrí.
Every impossibility in your life will become possible.
Wọ́n ti mú ọjọ́ yẹ̀yẹ́ yóò di ọjọ́ ayẹyẹ.
The day they are planned to ridicule you will become the day of your celebration.
Bàbá sọ́jọ́ náà dọjọ́ ayẹyẹ. Jésù sọ́jọ́ náà dọjọ́ ayẹyẹ.
Convert the day to a day of celebration.
Ọjọ́ tó mú láti fi mi ṣẹ̀ṣẹ̀.
The day the enemy has planned to ridicule
Bàbá sọ́jọ́ náà dọjọ́ ayẹyẹ. Bàbá sọ́jọ́ náà dọjọ́ ayẹyẹ. Jésù sọ́jọ́ náà dọjọ́ ayẹyẹ.
Those of you who have no idea of success, you always lose it.
So what Gbogbo àwọn tó mú àmúbọ̀ náwó ẹ̀sìn.
You normally lose it at the verge of breakthrough.
Láti ẹni ẹnìkan wà bẹ́ẹ̀ pé láti ọdún yìí ó ti bẹ̀rẹ̀ sí máa lálàá kó máa gòkè kó máa wálẹ̀.
That from the beginning of the year, you've been having a dream, you are climbing and you are coming down.
Ẹ mi ò sọ pé general yẹn.
I'm not saying a general.
Ẹni tó ń lálàá yẹn kó máa gun òkè lọ.
You had a dream, you are climbing, and you are finishing and you decide.
Kó fẹ́ parí ẹ̀ kó ní òun rẹ̀ bọ́ sísà. Ṣẹ́gbọ́n tí mo wí ṣá.
Did you hear me well?
Àbájọ tí a fi dé ìbùkún yín ní ìgbèkùn.
It is not surprising your blessings are tied.
Máyírí kápá olè bàṣáì. Àṣẹjáde lára Jésù Olúwa.
Virtue went out of the body.
Obìnrin oníṣun ẹ̀jẹ̀ lọ́rọ́ ló.
Fell upon
Èmi ká pé Jésù Kristi.
I call upon Jesus Christ to
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
virtue, virtue, virtue.
Ọmọ ayé mi o, àṣẹjáde lára Jésù Olúwa. Obìnrin orísun ẹ̀jẹ̀ ló bá lù. Ẹgbẹ́ Jésù Kristi tó jẹ́wọ́.
Ẹnìkan tó fẹ́ràn jù.
You will lose somebody that is very dear to you because that person is behind you.
Torí òun ló wà nídìí ogun. Ṣé o fara mọ́?
Do you agree?
Obìnrin gangan ni mo bá.
I'm talking to this woman.
Stand up, come here. Olúwa sọ ẹni tó fẹ́ràn jù.
You will lose somebody that is dear to you
Torí nínú ogun ẹni tí ń jẹun.
because the person is eating out of that battle.
Ṣé o fara mọ́?
Do you agree?
Ẹ na ọwọ́ sí gbogbo ènìyàn.
Now stretch forth your hands everybody.
Ẹ̀yin tẹ́ kúlẹ̀ ẹ̀ náwó yín.
Those of you that are on your knees.
Ẹ̀yin èèyàn, ẹ rọ́jú. Mummy, ẹ rọ́jú, ẹ dìde mà.
Please try and stand up.
Ẹ má jókòó. Jókòó ilé.
Don't sit down, please.
Ibi tí ìsọjí ìtúsílẹ̀ bá ti wáyé báyìí, kì í fi sílẹ̀.
When there is deliverance, you don't sit down.
Ẹ̀mí àìmọ́ yẹn ké. Jésù ìwọ ọwọ́ aláṣẹ
The unclean spirit said, "Where are you sending us?"
ìwọ ló fẹ́ lé wa sí. Jésù ní kò kàn mí nínú ọkùnrin ayé ara Gádàrà. Jésù ní kò kàn mí.
Jesus Christ said, "I'm not bothered. I'm not bothered."
Orí yá lọ síbi kan.
So please send us somewhere else.
Àwọn ìbéèrè pé àwọn ẹlẹ́dẹ̀ kan wà ní etí òkun tó ń jẹ.
And the Bible said that were herd of swine, and the spirit left him and fell into the in the name of the Lord Jesus.
Ẹ̀mí ẹ̀ jáde lára ẹ̀, ó rọ́ọ̀lù wọn. Michael Pauli Masai. Gbogbo èèyàn máa ké, iná lẹ́ máa pè.
You will shout fire.
Akọni yẹn múra o. Màá rí mi sí kẹ́ńtà wà ní wa.
In the name of Jesus.
Ẹnìkan wà láàrin yín bí.
There is somebody right in the midst.
Ẹyẹ yàgbẹ́ lé lórí.
A bird defecated on you.
Láàjì akọrin. Láti ìgbà yẹn ló ti ń sick.
Right from that moment, you've been falling sick.
Olórí tó bá kẹ́yìn sí mi.
The Lord said if you can shout now, the hand of God will touch you.
Ọwọ́ yóò kẹ̀ ẹ́. Wà á gbé ọwọ́ sókè.
You raise up your hand, you will shout that fire.
Iná yẹn wà á pè. Seven times.
Ìgbà méje.
Wọ́n á lẹ̀ wọ́n á pè sáfà. Iná o, iná mi ò fẹ́.
Fire, fire, You make it short and shout.
Iná o, no, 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 no.
Shout and shout.
No, orí áńgẹ́lì kan bí.
I can see an angel.
Wà á ké ní ẹ̀.
You will shout.
Iná o, iná.
Fire, fire.
One, two, go! Yes! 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 Olúwa wo! Please help this man. Ẹ̀rọ obìnrin yìí lọ. Please.
Ushers, please.
Help this man. Help this man. Help them. Help them.
Female ushers.
Kò sí ẹ kò sí asọ́nà obìnrin.
Female ushers, please.
Please help this one. Help this one. Ẹ cover ìsàlẹ̀ rẹ̀. Ẹ cover ìsàlẹ̀ rẹ̀.
Female ushers, please come around.
Yes, ẹ fún wa ní àwọn ìròyìn.
Female ushers, come around.
Ẹ fún wa ní àwọn ìròyìn. Please help them. Máa sàkàpà níbà sọ́tò. Bí ọwọ́ yẹn sókè.
Raise up your hand.
Kọ́ni tẹ̀lé mi. Àsìkò tó.
It is time. It is time.
Jáde lára mi.
Get out of my body.
Arúgbó aláàkísà.
Wretched, ragged I rebuke you.
Mo fi ọ́ bú. Jáde lára
Get out of my body.
Àsìkò tó. Jáde lára mi. Arúgbó alákìsà. Mo fi ọ́ bú. Jáde lára mi.
Àsìkò tó. Jáde lára mi. Arúgbó alákìsà. Mo fi ọ́ bú. Jáde lára mi.
Arúgbó alákìsà. Mo fi ọ́ bú. Jáde lára mi.
Àsìkò tó.
Get out of my life.
Raima Saida kapa.
Get out.
Raima Saida.
Get out.
Yes, Lord. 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 Yes. Yes. Yes.
Perfect silence.
Yes.
Let there be perfect silence. Let there be perfect silence.
Yes. Jáde lára. Out.
Jáde.
Out. Out. Out.
Get
Out. In the name of Jesus. Please, ẹ lọ help wọn nínú bẹ́ẹ̀.
Please,
Ẹ lọ help wọn nísàlẹ̀. Ẹ lọ help wọn nísàlẹ̀. Ẹ lọ help wọn ní ọwọ́ ẹ̀yìn lẹ́nu títì yẹn. Lẹ́gbẹ̀ẹ́ títì yẹn.
Ushers,
Go help them. Go help them.
Ushers, ushers, ushers.
Masakapoli àwọn Yes. Out, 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 out.
Jáde, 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 jáde.
Yes. Yes. Gbogbo ẹ̀yin àkọ́bí tí ẹ di ọmọ ọ̀dọ̀.
Every person that become servants,
Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tí a gbé gbé àgbẹ̀ lọ́wọ́.
Servants of God that have become to beggars.
Gbogbo ayé tó yẹ kó lọ òkè tó wálẹ̀.
Every life that should be at the top that is down below.
Àkọ́bẹ̀ ń kúrò ní gbà mí bọ̀.
It is written, you shall hear and You were strangers,
Ọmọ àjèjì ni yóò fi ẹ̀tàn tẹ́ríba fún mi. Àyà yóò bá àlejò. Ẹ fi ìbẹ̀rẹ̀ yóò sájáde ní kọ́lọ́fín.
Strangers shall be afraid. And they shall be afraid out of their You are strangers.
Àlejò lẹ́jẹ̀. Ẹ tuntun ilé yẹn pè.
Shout the fire.
Bí ọwọ́ yẹn sókè. Ẹ tún ilé yẹn pè.
Raise up your You shout the fire.
14 times, 14 times.
Ìgbà 14, With all your strength.
Gbogbo agbára ló fi pè é. One, two,